Ẹ kú déédé àsìkò yìí, ìròyìn àpapọ̀ la mú wá sétí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa ka ìròyìn àpapọ̀ náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Arewa ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ lórí ètò ààbò eléyìí tó mẹ́hẹ ní igun àríwá. Ilé-ẹjọ́ ti fagilé ẹ̀sùn eléyìí tí àwọn ènìyàn kan nípínlẹ̀ Rivers fi kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìpè pàjáwìrì nípínlẹ̀ náà. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà Atiku Abubakar ti sọ wípé òun ti ṣetán láti fi ipò ìdíje dupò òun sílẹ̀ fún èyíkéyìí ọ̀dọ́ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ti fún gbogbo àwọn alábòójútó àti àwọn òṣìṣẹ́ rẹ̀ níwèé jókòó-gbélé ẹ̀. Wọ́n ti ṣàwárí òkú ọmọkùnrin ọmọ kékeré kan nínú odò kan nípínlẹ̀ Jigawa. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgedemọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá, ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ àwọn ọ̀dọ́ tó ń rí sí ìwà adarí rere Arewa Youth Assembly for Good Leadership náà ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu láti ṣe akitiyan láti gbógun ti ètò ààbò eléyìí tó mẹ́hẹ ní igun àríwá, tí wọ́n sì sọ di mímọ̀ wípé ètò ààbò àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà náà ni ó gbọ́dọ̀ jẹ́ ìjọba lógún bí orílẹ̀‐èdè Nàìjíríà ṣe ń ṣe ayẹyẹ àyájọ́ òmìnira mìíràn. Nínú àtẹ̀jáde eléyìí tí amòye Sani Ahmad, iyùn adarí ẹgbẹ́ náà ní igun àríwá buwọ́lù, ẹgbẹ́ náà gbóríyìn fún ìdarí ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti ìgbà tí ó ti gorí àlééfà, pàápàá jùlọ lórí kíkojú àwọn ìṣòro orílẹ̀-èdè Nàìjíríà, fún àpẹẹrẹ ọ̀wọ́ngógó nǹkan, àìsí iṣẹ́, ìwà ìbàjẹ́, ọrọ̀ ajé tó ń ṣe ségesège àti iná mọ̀nàmọ́ná eléyìí tó ń dá kúrẹ̀kúrẹ̀. Bákan náà, amòye Ahmad gbóríyìn fún àwọn àtúntò ààrẹ Bọ́lá Ahmed Tinubu tí ó sì ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí akíkanjú àti orísun ìrètí tuntun. Lákòótán, ó rọ ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti má fàsẹ́yìn nínú gbígbógun ti àìsí ètò ààbò, pàápàá jùlọ ní igun àríwá. Adájọ́ ilé-ẹjọ́ gíga ní olúùlú ilẹ̀ wa Àbújá James Omotosho náà ni ó ti fagilé ẹjọ́ kan eléyìí tí wọ́n gbé kalẹ̀ lòdì sí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu tí ó ń tako ìkéde ìpè pàjáwìrì nípínlẹ̀ Rivers ní ọjọ́ 18 oṣù kẹta ọdún tí a wà yìí. Wọ́n ní ìkéde ìpè pàjáwìrì nípínlẹ̀ náà eléyìí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe náà ló yọrí sí ìdádúró gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara àti àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ àpapọ̀. Bákan náà, ó yọrí sí yíyan alákòóso kan eléyìí tí ó bá iṣẹ́ lọ lásìkò ìgbà náà. Nígbà tí adájọ́ náà ń ṣe ìdájọ́ ẹ̀sùn tí Balema Bridge àti àwọn mẹ́rin mìíràn ṣe lòdì sí òfin pàjáwìrì, onídàájọ́ Ọmọ́tọ́ṣọ́ sọ di mímọ̀ wípé wọn kò ní agbára láti gbé ẹjọ́ náà lòdì sí ìpè pàjáwìrì ìpínlẹ̀ Rivers. Bákan náà, adájọ́ náà Ọmọ́tọ́ṣọ́ ó sọ di mímọ̀ wípé ilé-ẹjọ́ gíga jù nìkan ló lè yanjú ọ̀rọ̀ náà. Lákòótán, nínú ìdájọ́ eléyìí tó wáyé lónìí Ọjọ́bọ̀, ilé-ẹjọ́ sọ di mímọ̀ wípé àwọn ènìyàn márùn-ún tí ó lọ sílé ẹjọ́ lórí ìpè pàjáwìrì náà wọn kì í ṣe àwọn òṣìṣẹ́ ìjọba. Bákan náà, wọn kò ṣàfihàn wípé wọ́n farapa ju àwọn ènìyàn tó kù nípínlẹ̀ Rivers lọ. Ní báyìí, ilé-ẹjọ́ ti fagilé ẹjọ́ àwọn ènìyàn márùn-ún nípínlẹ̀ Rivers eléyìí tí wọ́n ṣe lòdì sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Atiku Abubakar ti sọ di mímọ̀ wípé òun yóò juwọ́ sílẹ̀ fún olùdíje dupò ààrẹ kékeré lọ́dún 2027 lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú African Democratic Congress (ADC). Atiku Abubakar sọ eléyìí di mímọ̀ níbi ìfọ̀rọ̀wérọ̀ kan pẹ̀lú iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ kan lánàá òde yìí. Ó sọ di mímọ̀ wípé ìfẹ́ tí òun ní sí ìdíje dupò tọdún 2027 ó ní kì í ṣe nípa ọ̀rọ̀ ara òun bí kò ṣe nípa pípèsè àwọn ọ̀nà gbòógì láti gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà là. Bákan náà, Atiku Abubakar rọ àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà Láti kópa nínú òṣèlú, tí ó sì sọ di mímọ̀ wípé òun yóò ṣàtìlẹ́yìn fún èyíkéyìí ọ̀dọ́ eléyìí tí wọ́n bá yàn láti díje dupò ààrẹ. Lákòótán, ó ní tí ọ̀dọ́ kan bá farahàn lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC láti díje dupò ààrẹ lọ́dún 2027, ó ní òun yóò ṣe àtìlẹ́yìn fún irúfẹ́ ọ̀dọ́ náà. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ti lé gbogbo àwọn alábòójútó àti àwọn òṣìṣẹ́ mìíràn eléyìí tí wọ́n ṣiṣẹ́ nínú ìṣèjọba rẹ̀. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà eléyìí tí akọ̀wé oníròyìn rẹ̀ Nelson Chukwudi tó fi léde lánàá òde yìí nílùú Àbújá, ó sọ wípé ìgbésẹ̀ náà ló wáyé lẹ́yìn ìdájọ́ ilé-ẹjọ́ gíga jù. Gómìnà Fubara fi àkókò ayẹyẹ àyájọ́ òmìnira orílẹ̀-èdè Nàìjíríà ẹlẹ́ẹ̀karùndínláàádọ́rùn 65th eléyìí tó wáyé nílé ìjọba nílùú Port Harcourt náà dúpẹ́ lọ́wọ́ àwọn òṣìṣẹ́ ìjọba tó ń lọ fún iṣẹ́ wọn àti àwọn ipa wọn sí ìdàgbàsókè ìpínlẹ̀ náà láti bí ọdún 2 sẹ́yìn. Lákòótán, ó sọ ipa òmìnira orílẹ̀-èdè Nàìjíríà tí ó sì rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti kọ́ orílẹ̀-èdè àlàáfíà, ààbò àti ìlọsíwájú àti ọjọ́ iwájú rere fún gbogbo ènìyàn. Wọ́n ní wọ́n ti ṣàwárí òkú ọmọkùnrin ọmọ kékeré ọmọ ọdún 15 kan nínú odò kan ní abúlé Gabari ní ìjọba ìbílẹ̀ Garki nípínlẹ̀ Jigawa. Ìṣẹ̀lẹ̀ náà ló di mímọ̀ lónìí nínú àtẹ̀jáde eléyìí tó jẹyọ nílùú Dutse. Agbẹnusọ fún ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni láàbò ìlú nípínlẹ̀ Jigawa, ASC Badarudeen Tijani náà ló sọ di mímọ̀ wípé olóògbé náà, ìyún ọmọ kékeré ọmọ ọdún 15 eléyìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Sanusi Abubakar náà ni wọ́n rí òkú rẹ̀ nínú odò kan ní déédéé aago 9 òwúrọ̀ lánàá òde yìí. Agbẹnusọ náà tẹ̀síwájú, ó ní bàtà àti ṣòkòtò ọmọ náà ni wọ́n kọ́kọ́ rí lẹ́bàá odò náà ní 30 ọjọ́ oṣù kẹsàn-án eléyìí tó ti fa ọkàn ríru láàrin àwọn ará agbègbè náà. Gẹ́gẹ́ bí bàbá ọmọ náà ṣe sọ, ó ní ọmọ òun náà ló lọ rèé lúwẹ̀ẹ́ lódò ní déédéé aago 5 ìrọ̀lẹ́ tí kò sì padà wálé, tí àwọn ará agbègbè náà sì ti ń bá òun wá káàkiri. Ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni láàbò ìlú tí wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé kò sí apá kankan lára ọmọ náà, tí wọ́n sì gbé òkú rẹ̀ fún àwọn ẹbí rẹ̀ fún ètò ìsìnkú ní ìlànà mùsùlùmí. Bákan náà, ó rọ àwọn ará ìlú láti túbọ̀ jẹ́ ojúlalákànfí ṣọ́rí kí wọ́n sì dáàbò bo àwọn omi odò eléyìí tó wà láyìíká wọn láti dẹ́kun irú ìṣẹ̀lẹ̀ náà. Lákòótán, ó sọ di mímọ̀ wípé ikọ̀ ẹ̀ṣọ́ ààbò ẹni láàbò ìlú ti ìpínlẹ̀ Jigawa náà ni wọ́n sì fira wọn jìn láti dáàbò bo ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn káàkiri ìpínlẹ̀ náà. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ẹgbẹ́ àwọn ọ̀dọ́ Arẹwà náà ni ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti gbé ìgbésẹ̀ lórí ètò ààbò eléyìí tó mẹ́hẹ ní igun àríwá. Ilé ẹjọ́ ti fagilé ẹ̀sùn eléyìí tí àwọn ènìyàn kan nípínlẹ̀ Rivers tí wọ́n fi kan Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ìpè pàjáwìrì nípínlẹ̀ náà. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà Àtíkù Abubakar ti sọ wípé òun ti ṣetán láti fi ipò ìdíje dupò òun sílẹ̀ fún èyíkéyìí ọ̀dọ́ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú ADC. Gómìnà ìpínlẹ̀ Rivers Siminalayi Fubara ti fún gbogbo àwọn alábòójútó àti àwọn òṣìṣẹ́ rẹ̀ mìíràn ní ìwé jókòó-gbélé ẹ̀. Wọ́n ti ṣàwárí òkú ọmọkùnrin kékeré kan nínú odò kan nípínlẹ̀ Jigawa. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ́ ń gbọ́ wa.
Audio Jungle.